Good morning. It's been a while. Hope you are good. Welcome to my channel. If you are coming to my channel for the first time, I am the coach behind Learn Yoruba with Esther. It's a pleasure to meet you. I'm so happy to meet you. My name is Esther. To my returning subscribers, I say thank you for the love. I love you too. I'm sorry for the break. It's much needed, but I can promise you that I'm back now and with a lot of videos. You are going to get it. I'm going to give it to you. Today, we are going to learn about numbers in Yoruba. If you are interested in learning and speaking Yoruba language, then this is the right channel for you. Just sit down, hope you are with your popcorn, and let's dive straight into it. Numbers in Yoruba, òǹkà ní Yorùbá. It's not strange that if you want to be conversant with a language, there are some essential things that you need to learn. And one of it is learning your numbers in Yoruba language. And that is what we are going into now. We are starting from number 1 to 1,000. Now let's take it. 1 in Yoruba language is ọ̀kan. 1 is ọ̀kan. 2 is èjì. 2 is èjì. 3 is ẹ̀ta. 3 is ẹ̀ta. 4 is ẹ̀rin. 4 is ẹ̀rin. 5 is àrún. 5 is àrún. 6 is ẹ̀fà. 6 is ẹ̀fà. 7 is èje. 7 is èje. 8 is ẹ̀jọ. 8 is ẹ̀jọ. 9 is ẹ̀sán. 9 is ẹ̀sán. 10 is ẹ̀wá. 10 is ẹ̀wá. That is from 1 to 10. Then from 11, 11 is ọ̀kànlá. 11 is ọ̀kànlá. 12 is èjìlá. 12 is èjìlá. 13 is ẹ̀tàlá. 13 is ẹ̀tàlá. 14 is ẹ̀rìnlá. 14 is ẹ̀rìnlá. 15 is àrúndínlógún. 15 is àrúndínlógún. 16 is ẹ̀rìndínlógún. 16 is ẹ̀rìndínlógún. 17 is ẹ̀tàdínlógún. Ẹ̀tàdínlógún. That is for 17. 18 is èjìdínlógún. Èjìdínlógún. 19 is ọ̀kàndínlógún. 19 is ọ̀kàndínlógún. 20 is ogún. 20 is ogún. 21, ọ̀kànlélógún. Ọ̀kànlélógún. 22, èjìdínlógún. Èjìlélógún. Èjìlélógún. That is 2 added with 20. 2 is èjì, 20 is ogún. So 2 plus 20 is going to give us 22. Èjìlélógún. 23 is ẹ̀tàlélógún. Ẹ̀tàlélógún.
24 is ẹ̀rìnlélógún, ẹ̀rìnlélógún. 25 is àrúndínlọ́gbọ̀n, àrúndínlọ́gbọ̀n. 26 is ẹ̀rìndínlọ́gbọ̀n. 26 is ẹ̀rìndínlọ́gbọ̀n. 27 is ẹ̀tàdínlọ́gbọ̀n. 27 is ẹ̀tàdínlọ́gbọ̀n. 28 is èjìdínlọ́gbọ̀n. 28 is èjìdínlọ́gbọ̀n. 29 is ọ̀kándínlọ́gbọ̀n. 29 is ọ̀kándínlọ́gbọ̀n. While 30 is ọgbọ̀n. 30 is ọgbọ̀n. 31 is ọ̀kànlélọ́gbọ̀n, ọ̀kànlélọ́gbọ̀n. That is 1 plus 30. 32 is èjìlélọ́gbọ̀n, èjìlélọ́gbọ̀n. 33 is ẹ̀tàlélọ́gbọ̀n, ẹ̀tàlélọ́gbọ̀n. 34 is ẹ̀rìnlélọ́gbọ̀n, ẹ̀rìnlélọ́gbọ̀n. 35 is àrúndínlógójì. 35 is àrúndínlógójì. 36 is ẹ̀rìndínlógójì, ẹ̀rìndínlógójì. 37 is ẹ̀tàdínlógójì, ẹ̀tàdínlógójì. 38 is èjìdínlógójì, èjìdínníogójì. That is 40 minus 2. Èjìdínlógójì, that's 38. 39 is ọ̀kándínlógójì, that is 40 minus 1 will give you 39. Ọ̀kándínlógójì. 40 is ogójì. 40 is ogójì. 41, ọ̀kànlélógójì, that is 1 plus 40, ọ̀kànlélógójì. 42, èjìlélógójì, èjìlélógójì. 43, ẹ̀tàlélógójì, ẹ̀tàlélógójì. 44, ẹ̀rìnlélógójì, ẹ̀rìnlélógójì. That is 4 plus 40. 45 is àrúndínláàádọ́ta, àrúndínláàádọ́ta. 46, ẹ̀rìndínláàádọ́ta, ẹ̀rìndínláàádọ́ta. 47, ẹ̀tàdínláàádọ́ta, ẹ̀tàdínláàádọ́ta. 48, èjìdínláàádọ́ta, èjìdínníàádọ́ta. 49, ọ̀kándínláàádọ́ta. 49, ọ̀kándínláàádọ́ta. 50, àádọ́ta. 50, àádọ́ta. 51, you do the normal procedure of adding your 1 to your 50. But because I don't want the video to be too long, so I will not be able to start taking it again. But let's just continue from 60 upward. I believe you are getting the simple arithmetic in learning your numbers in Yoruba. Now let's continue. 60, ọgọ́ta. 60, ọgọ́ta. 70, àádọ́rin. 70, àádọ́rin. 80, ọgọ́rin. 80, ọgọ́rin. 90, àádọ́rùn-ún. 90, àádọ́rùn-ún. 100 is ọgọ́rùn-ún. 100 is ọgọ́rùn-ún. 200 is igba. 200 is what? Igba. 300 is ọ̀ọ́dúnrún. 300 is ọ̀ọ́dúnrún. 400 is irinwó.
400 is irinwó. 500 is ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 500 is ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 600 is ẹgbẹ̀ta. 600 is ẹgbẹ̀ta. 700 is ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. 700 is ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. 800 is ẹgbẹ̀rin. 800 is ẹgbẹ̀rin. 900 is ẹ̀ẹ́dẹ́gbàrún. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. That's 900. While 1000 is ẹgbẹ̀rún. While 1000 is what? Ẹgbẹ̀rún. Now, let's just do a revision of what we have learned on this video so far. From 1 to 1000. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Ọ̀kànlá, èjìlá, ẹ̀rìnlá, àrúndínlógún, ẹ̀rìndínlógún, ẹ̀tàdínlógún, èjìdínlógún, ọ̀kándínlógún, ogún. Ọ̀kànlélógún, èjìlélógún, ẹ̀tàlélógún, ẹ̀rìnlélógún, àrúndínlọ́gbọ̀n, àrúndínlọ́gbọ̀n, ẹ̀rìndínlọ́gbọ̀n, ẹ̀rìndínlọ́gbọ̀n, ẹ̀tàdínlọ́gbọ̀n, ẹ̀tàdínlọ́gbọ̀n, èjìdínlọ́gbọ̀n, ọ̀kándínlọ́gbọ̀n, ọgbọ̀n. Ọ̀kànlélọ́gbọ̀n, èjìlélọ́gbọ̀n, ẹ̀tàlélọ́gbọ̀n, ẹ̀rìnlélọ́gbọ̀n, àrúndínlógójì, àrúndínlógójì, ẹ̀rìndínlógójì, ẹ̀rìndínlógójì, ẹ̀tàdínlógójì, ẹ̀tàdínlógójì, èjìdínlógójì, èjìdínlógójì, ọ̀kándínlógójì, ogójì, ọ̀kànlélógójì, èjìlélógójì, ẹ̀tàlélógójì, ẹ̀rìnlélógójì, àrúndínláàdọ́ta, ẹ̀rìndínláàdọ́ta, ẹ̀tàdínláàdọ́ta, èjìdínláàdọ́ta, ọ̀kándínláàdọ́ta, àádọ́ta. That's 50. If you have not subscribed to this video, kindly click on the subscribe button, like and share. Now let's continue. Àádọ́ta, àádọ́rùn-ún, àádọ́rin. After àádọ́ta is àádọ́rin. Àádọ́ta is 60. Àádọ́ta is 50. Àádọ́ta is 50, followed by 60. Ọgọ́ta, ọgọ́ta. Àádọ́rin is 70. Àádọ́rin is 70. Ọgọ́rin is 80. Ọgọ́rin is 80. Àádọ́rùn is 90. Àádọ́rùn is 90, while ọgọ́rùn is 100. Now, let's quickly take it from 100 to 1000. Ọgọ́rùn-ún, igba, ọ̀ọ́dúnrún, irinwó, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, ẹgbẹ̀ta, ẹgbẹ̀rin, ẹgbẹ̀ta, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ẹgbẹ̀ta is 600. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin is 700. Ẹgbẹ̀rin is 800. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún is 900. Ẹgbẹ̀rún, ẹgbẹ̀rún, that is 1000. I believe you've gotten value from this video.
If you have actually gotten value, don't forget to subscribe, like, and share. And on my next video, I promise to bring something interesting and amazing. Watch out on my space. Don't forget that I remain your host, Esther Esteri in Yoruba. I love you and I will always bring something amazing on this space. Till next time, bye.